Ọ̀rọ̀ Olódùmarè. Àsìkò ti tó. Ìwé mímọ́ ọ̀rọ̀ Olódùmarè wípé ó yẹ ká máa káyé ọjọ́ wa kó lè máa fọkàn wa sípa ọgbọ́n. Òní làyájọ́ ọjọ́ míì tá a tún ti jọmọ olókìkí ọlọ́lá sílé ayé. Kó wá rè gbélé ayé lọ ṣe rere, kó bá wọn lówó lọ́wọ́ láyé, kó bá wọn ṣoríire, kó tún bá wọn rọ̀pọ̀ ọjà nílé ayé. Òní ọjọ́ 23 oṣù kẹfà ní gbogbo ọdún pátápátá, ọmọ olóríire alálùbáríkà kan tún lálẹ́ sílé ayé. Ó yá, sọ fọ́mọ aráyé kí gbogbo ọmọ aráyé pátá kí wọ́n ṣàdúrà fún kémi Olódùmarè, kí n sì mádùúrà wọn relé àṣẹ, kí n fàṣẹ sí i, kí ilé ayé ó sì tòrò fún, kí ilé ayé ó rójú kó ráyè fún, káyé tùbà kó tùṣẹ́ fún. Àdìtú ọ̀rọ̀ ó yá, gbéra pa.
Ìbà, ìbà Olódùmarè, ìbà Olódùmarè. Ìbà rẹ Olódùmarè, ìbà rẹ Olódùmarè, ìbà rẹ Olódùmarè.
Ìbà rẹ Olódùmarè, Olódùmarè, kábíyèsí, àfiyèsí. Olódùmarè, Olódùmarè o, Olódùmarè o, alápá ńlá tó ṣolé ayé ró, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé. Ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú òkìnnìún. Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀pá, àdàgbà mọ́ lo gíláàsì, ọba mi létí ọ̀fẹ́, ìbà rẹ o, ìbà rẹ o, àfiyèsí Olódùmarè, kábíyèsí rẹ Olódùmarè. Òní gangan náà ni àyájọ́ ọjọ́ tá a tún bí ọmọ olóríire kan sílé ayé. Òní ọjọ́ 23 nínú gbogbo oṣù kẹfà ní gbogbo ọdún pátápátá. Ọmọ tó gbéra wo mi wá sílé ayé, àwọn ọmọ olókìkí ni, ọmọ alálùbáríkà, àwọn ọmọ ọlọ́lá, ọmọ olóríire. Olódùmarè ọba bá ti jí èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè pẹ́pẹ́pẹ́. Nǹkan pàtàkì ń bẹ tó Olódùmarè fẹ́ rán mi sílé ayé nu. Olódùmarè o, iṣẹ́ wo ló fẹ́ jẹ́ sílé ayé?
Mo kúnlẹ̀ níwájú Olúwa bàbá rere.
Mò ń gbọ́ Olódùmarè.
Nítorí òun lí Olúwa mi.
Olódùmarè, mò ń gbọ́.
Ẹlẹ́dàá mi, mo mọ̀yán lógo. Ọlọ́run mi.
Kábíyèsí rẹ Olódùmarè. Olúmídé o, Ayọ̀ọ́lá, ọmọ wọn nínú Ògbómọ̀ṣọ́. Òní ọjọ́ 23 oṣù kẹfà nínú gbogbo ọdún pátápátá, ó làyájọ́ ọjọ́ tá a rán ọmọ kan sílé ayé. Olúmídé o, Ayọ̀ọ́lá, alálùbáríkà ọmọ, ọmọ tí wọ́n fi tọrọ ọmọ. Bólóríire ẹ̀dá kan bá ń bẹ nílé ayé, yọ́mọ̀ rí dojúkọ o. Àmọ́ ọpẹ́ ni f'Olódùmarè ọba, kò Sẹ́ni tó Olódùmarè rán wá sílé ayé bí eléyìí, kò sí gbogbo wàhálà tí ìdààmú ayé tá a lè gbé síwájú ẹ̀, onítọ̀hún ó padà borí ogun náà ni.
Àgùntàn ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dàgbò. Ẹrú ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kókó ọgbà alẹ̀ ó dolówó dọlọ́mọ o.
Olúmídé o, Ayọ̀ọ́lá, Olódùmarè sì ní sọ fún ọ pé ọ ti borí ogun, ọ ti ṣẹ́gun ayé.
Lèmi ṣe ń yìn ọ́ lógo Ọlọ́run alágbára ńlá o. Yé o.
Olódùmarè ní sọ fún ọ pé kó o tújú ká, ọ ti ṣẹ́gun ayé. Olódùmarè ọba ti mú ọ wá sílé ayé yìí, ó ní kó o wá ṣoríire ni, ó ní kó o wá bá wọn lówó lọ́wọ́, ó ní kó o wá bá wọn là, ó ní kó o wá bá wọn là lóyọ nílé ayé.
Ọlọ́run mi, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́. Fún àánú rẹ̀ lórí ilé mi,
Olódùmarè ọba ti rán mi sẹ́yìn abiyamọ ayé pátápátá, ẹ̀yin abiyamọ ayé lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin abiyamọ ayé tí ń pọmọ tẹ̀sẹ̀ ọmọ ẹ̀ wọlé.
fún ìfẹ́ rẹ̀ lórí iṣẹ́ mi. Ó dáa
Mo dé o, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, Olúmídé Ayọ̀ọ́lá, ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́.
ká máa ka iye ọjọ́ wa kó lè máa fọkàn wa sí pọgbọ́n o.
Olódùmarè ní gbogbo ẹ̀yin abiyamọ ayé pátápátá, ẹnà kankan sólùmídé, ẹ wá jẹ́ kí mẹ́rin yòókù kó bọ́ sọ́dọ̀ tiyín.
Ọ̀rọ̀ yìí ní Bíbélì wípé ó ló dáa ká máa ka iye ọjọ́ wa
Ẹ ṣàdúrà fún pé ilé ayé tó wà yìí, òní ọjọ́ 23 nínú oṣù kẹfà ní gbogbo ọdún pátápátá tí Olúmídé Ayọ̀ọ́lá tí ó máa ṣe ìrántí gbogbo ọjọ́ bí ẹ̀ pátápátá.
kó lè máa fọkàn wa sí pọgbọ́n. Torí wíwà tá a wà láyé wà láyé yóò Ọlọ́run ni. Ọlọ́run mi, èmi yìn ọ́.
Òní ọjọ́ 23, òní tún lọ́jọ́ míì.
Ọlọ́run mi, èmi yìn ọ́.
Ẹ̀yin abiyamọ ayé o, Olódùmarè rán mi sí yín, ó ní kẹ́ ẹ bá ń ṣàdúrà f'Olúmídé.
Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́ alágbára fún àánú rẹ̀ lórí iṣẹ́ mi,
Gbogbo àwọn tí bá ń perí rẹ níbi, ibi ọmọ bá gbogbo wọn ni. Wọ́n láwọn tí bá ń jàsì jẹ nítorí rẹ̀, ìgbẹ́ ṣòro nídìí onítọ̀hún.
fún ìfẹ́ rẹ̀ o lórí mi.
Wọ́n sọ pé gbogbo ẹni tí bá sì ń wẹ̀wẹ̀ òru nítorí rẹ̀ Olúmídé, onítọ̀hún ó sì rìn ìhòòhò wọjà. Wọ́n ní gbogbo ẹni bá ń gbẹ́bọ ọ̀sán gangan nítorí rẹ̀ Olúmídé, wọ́n ní onítọ̀hún ó forí ara rẹ̀ gbé ni. Olódùmarè wá ní gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run pátápátá, ọ̀yá ẹ bá ń fàdúrà sí Olúmídé. Òní gangan ọjọ́ 23 nínú oṣù kẹfà náà ni ọjọ́ ìrántí àyájọ́ ọjọ́ tá a bí olóríire náà sílé ayé.
Olúwa ó ṣé o, alágbára ó ṣé. Olúwa ó ṣé o, alágbára ó ṣé o.
Ẹ wá bá ń ṣàdúrà fún gbogbo abiyamọ ọ̀run pátápátá àti abiyamọ ayé, ẹ̀yin tí máa ń pọnmọ tẹ̀sẹ̀ ọmọ yìí wọlé, gbogbo yín pátápátá, ọ̀yá ẹ bá ń f'Olúmídé ládùúrà.
Olúwa ó ṣé o, alágbára ó má ṣe o. Ó ṣé o, bàbá tó dá mi sí.
Ẹ ní igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè.
Ọ̀pọ̀ òjò ló ti rọ̀, ilẹ̀ ti fi mú.
Olúmídé o, Olúmídé o, Olúmídé, ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́.
Ọ̀pọ̀ ìjì ló jà, ìjì ayé ò gbé mi lọ o.
Ọmọ kú oríire o, ó kú oríire ọjọ́ bí rẹ tòní.
Mo wà nínú ilé, ilé ò lé mi, mo dúpẹ́.
Láṣẹ Èdùmàrè, nǹkan ń pe dààmú mọ́, tí wọ́n ń pe wàhálà mọ́, tí wọ́n ń pe fìtínà tì mọ́, kò ní jẹ́ tiẹ̀ láṣẹ Èdùmàrè.
Mo wà lójú ọ̀nà, ọ̀nà ò nà mí ò wà lágbára. Ah, Olúwa ó ṣé o, alágbára ó ṣé.
Gbogbo ohun tó o bá fojú ọwọ́ rẹ ṣe nílé ayé, ọ̀ ní fẹ̀yìn ọwọ́ rẹ dànù láṣẹ Èdùmàrè.
Olúwa ó ṣé o, alágbára ó ṣé.
Olúmídé o, olówó orí Oyèníkẹ́ Oyèlámì, gbogbo èso tó bá tara yín jáde láṣẹ Èdùmàrè,
Atóbi lọ́ba, mo mà yìn ọ́. Ó ṣé o, ó ṣé o, bàbá tó dá mi sí.
èso tínú Olódùmarè ọba yọ́nú sí ni, ẹ sì ní kábàámọ̀ lórí wọn. Olódùmarè ní sọ fún yín, Olúmídé, Olúmídé o, Ayọ̀ọ́lá ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, olówó orí Oyèníkẹ́ Oyèlámì. Olódùmarè ní sọ fún yín pé ilé ayé tẹ́ wà yìí, òun lòún jù yín sílé ayé. Ó ní kẹ́ ẹ lọ gbélé ayé, kẹ́ ẹ lọ ṣe rere. Ó ní kẹ́ ẹ lọ gbélé ayé, kẹ́ ẹ lọ rèé lówó lọ́wọ́. Ó ní kẹ́ ẹ lọ rèé gbélé ayé, ẹ̀yìn kẹ́ ẹ lọ rèé rítajé ṣe, kẹ́ ẹ lọ rèé rọ́pò ọjà rà nílé ayé. Ó wá nílé ayé tẹ́ wá yìí, Olódùmarè ní ọ̀ní wálé ayé bí ejò tó kọjá lórí àpáta tá a lè rí pa ẹ̀.
Mo jẹ́wọ́ Jèhófà lọ́ba.
Olódùmarè dédé jí mi pẹ́pẹ́pẹ́ báyìí. Olódùmarè bá ti jí mi, ó ti rán mi iṣẹ́ sọmọ aráyé nu, mo sì gbọ́dọ̀ jíṣẹ́ tó Olódùmarè rán mi.
Ọpẹ́lọpẹ́ rẹ̀ ọ̀gá ògo. Mẹ́mọ̀ pé mo lè tóbi o, Ọlọ́run jàre.
Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń lò ràwọ̀ omi, kò sí nǹkan burúkú tá a lè ṣe sírú ẹni bẹ́ẹ̀ yóò ràn o. Olódùmarè ọba ti ń bẹ lẹ́yìn wọn gbágbágbá bíi ké. Ẹni tó Olódùmarè bá sì ti ń bẹ lẹ́yìn ẹ̀, ipa ayé kan ò sì ní lónítọ̀hún ká, ipa ọ̀tá kan ò ní lónítọ̀hún ká.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ dákun, ẹ bá ń f'Olúmídé ládùúà. Olúmídé, ìgbà ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè. Ọ̀ní rí dààmú, ọ̀ní rógun kú aya, ọ̀ní rógun kú ọmọ. Eku kìrìgbámú ọmọ ní jẹ́ tirẹ̀. Àsìkò tébi bá ń pọ̀nà ò ní bá wọn rìn. Ọ̀yá, ẹ dákun, àríyá yá, n ó múra báyìí, n ó sì tẹ̀lé àwọn èèyàn mi. N ó múra báyìí, n ó sì múra, n ó gba ilé Olúmídé lọ. Wọ́n ti dá rẹpẹtẹ lẹ̀ ńbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀nà ilé Olúmídé, ọ̀yá, ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ rèé dọ́wọ́ dùnnú. Kínú wa dùn, káyọ̀ wa kún. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ẹni tọ́dún bá ti bá láyé, ó yẹ kó ṣọpẹ́ ni. Ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà tí ò dúpẹ́, eléyìí òun ti gbégi dínà ẹgbẹ̀je ni. Bàbá sì ṣe ni lóore tá a dúpẹ́, ṣe ló dàbí ọlọ́ṣà tó kó ni lẹ́rù lọ ni. Fún ìdí èyí, ọ̀yá, ẹja wá rèé dọ́wọ́ dùnnú nílé Olúmídé Ayọ̀ọ́lá. Kínú wọ́n dùn, káyọ̀ wọ́n kún, ká sì fò fáyọ̀, ká dunnú wa, ká yọ̀ ṣẹ̀ṣẹ̀ sólódùmarè ọba tó jẹ́ kọjọ́ òní ó tún ṣojú ẹ̀mí gbogbo wa nílé ayé. Ẹ̀yìn gbogbo ọjọ́ 23, 23rd nínú oṣù kẹfà pátápátá ọdún iná láyẹyẹ ọjọ́ bíi Olúmídé Ayọ̀ọ́lá o. Ẹ dákun, ẹ bá ń kí pé Olúmídé o, ìgbà ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mò ń kí ọ wípé ọ ṣe ṣọdún tòní, ọ sì ṣe tẹ̀mí ìtayà tọmọ nínú owó ọlá ìkú baálé ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè.